Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàkì àgbọ̀gà fún àkókò yìí èyí tí ìwọ Ọlọ́run fún wa. Àyàn lógo fún oore ọ̀fẹ́ rẹ̀ àti àánú ìwọ Jésù ní gbogbo ọ̀nà wa gbogbo. Àgbọ̀gà fún orúkọ rẹ̀ èyí tó ju gbogbo orúkọ lọ. Àgbọ̀gà fún iṣẹ́ rẹ̀ lórí ayé wa. Jésù Olúwa gbọ́ ọpẹ́ wa. Lórúkọ Jésù Olúwa gba ìyìn wa. Jésù Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Gbogbo ẹ̀ṣẹ̀ wa pátá, Ọlọ́run jọ̀ọ́, Olúwa dáríjì. Jẹ́ á rí àánú gbà. Jésù jẹ́ á rí àánú gbà. Jésù jẹ́ á rí àánú gbà. Jésù jẹ́ á rí àánú gbà. Olúwa ṣàánú fún wa. Olúwa ṣàánú fún wa. Olúwa ṣàánú fún wa. Àánú Ọlọ́run kó jọba lórí ayé wa gbogbo. Àánú Ọlọ́run kó farahàn lórí ọ̀nà wa gbogbo. Àánú Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Olúwa járí àánú rẹ̀. Jésù Olúwa fi àánú bẹ̀ wá wò. Olúwa fi àánú rẹ̀ bẹ̀ wá wò. Olúwa fi àánú rẹ̀ bẹ̀ wá wò. Ọlọ́run tó pọ̀ nípa tí agbára, Olúwa fi àánú rẹ̀ bẹ̀ ayé wa wò. Ayé wa jọ̀ọ́ gba àánú o. Ayé wa jọ̀ọ́ gba àánú o. Ayé wa jọ̀ọ́ gba àánú ìwọ Ọlọ́run. Ayé wa jọ̀ọ́ gba àánú ìwọ Ọlọ́run. Ọ̀nà wa kó gba àánú ìwọ Ọlọ́run. Olúwa fi àánú rẹ̀ fún wa lónìí. Ní gbogbo ọ̀nà lórúkọ Jésù Olúwa fi àánú rẹ̀ fún wa lónìí. Ní gbogbo ọ̀nà Olúwa fi àánú rẹ̀ fún wa lónìí. Ní gbogbo ọ̀nà lórúkọ Jésù Olúwa fi àánú ìwọ Ọlọ́run fún wa lónìí. Orúkọ rẹ kó di mímọ́. Ṣe bẹ́ẹ̀ bàbá, jọ agbára rẹ Olódùmarè. A ó sì yìn ọ́, a ó sì máa gbé ọ ga. Jésù Kristi Olúwa wa, àmín. Ọmọ náà yẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Ọba tó nípa àtàgbára lọ́wọ́. Ọba tó ń ṣe gbogbo nínú gbogbo fún wa. Ọba tó débi ìsáde àtàbí àbò wa. Ìrànlọ́wọ́ wa o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé Olúwo mọ̀ ṣeun o. Olúwo ṣeun lórí ayé mi ó ṣe. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára yìí. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí ó ṣe inú ayé wa lónìí. Fún ohun tí ó ṣe ní gbogbo ọ̀nà wa. Ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ ìrànlọ́wọ́ fún wa. Ọba tó jẹ́ bí ìsádi fún wa. Ọba tó jòjújú tì wá. Ìrànlọ́wọ́ wa. Agbára wa ní ìgbà ìpọ́njú, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù ó máa ṣeun o. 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 Gbọ́ lọ́wọ́ Ọlọ́run. Olùwòsí òde ọ̀run, ọba tó ń wò wá sàn. Jésù ṣeun. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀. Ó ṣe o. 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 Ọlọ́run ìyanu ó máa ṣe o. Ọba ìgbàlà ó máa ṣe. Ọba ìgbàlà ó máa ṣe. Ọba ìgbàlà ó máa ṣe o. Ó ṣe o ní gbogbo ọ̀nà ó ṣe. Gbogbo ọ̀gá bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣe o. Ọba tó fún gbogbo rọ̀ Ọlọ́run. Ó máa ṣe o. Ọba tó fún gbogbo rọ̀ ayé rẹ lọ́rùn. Ó ṣe o. Ó ṣe bàbá mi àgbà. Ó ṣe o. Ẹlẹ́rù ni ó mọ̀ ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé ó ṣe o. Ó ṣe, ó ṣe ní gbogbo ọ̀nà ló ṣe.
O ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olùgbà ló máa ṣe o. Jésù ṣé o. Olúwa, mo gbé ọ ga. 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 Olúwa, mo yìn ọ́. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ ní gbogbo ọ̀nà, mo yìn ọ́. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù bó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù bó ṣe o. Ó ṣé bàbá. Ó ṣé bàbá. Ó ṣé bàbá. Ọlọ́run ìyanu, ó ṣé bàbá. Ọlọ́run ìyanu, ó mà ṣe o. Ọlọ́run ìyanu, ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣé bàbá, ó ṣé Ọlọ́run tó pọ̀ nípa tágbára. Jésù, mo yìn ọ́. Mo yìn ọ́ lógo. Jésù, mo gbé ọ ga. Jésù, mo yìn ọ́ lógo. Jésù, mo gbé ọ ga. Jésù, mo yìn ọ́ lógo. Jésù, mo gbé ọ ga. Jésù, mo yìn ọ́ lógo. Jésù, mo gbé ọ ga. Ọlọ́run ìyanu mà ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Ọlọ́run tó dá wọn òkè yìí gbà ní, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè yìí gbà ní, ẹ̀yin ni ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó, ta ni ó tún gbé ga o, bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè yìí gbà ní, ẹ̀yin ni mo fi ọpẹ́
ẹ̀mí fún.
Ta ni ó, ta ni ó tún gbé bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run, Ọlọ́run dá wọn òkè yìí gbà ní, ẹ̀yin ni
Mo fi ọpẹ́ ẹ̀mí fún.
Ẹ̀yin ni o, Ọlọ́run o, Olódùmarè, ọ̀gá ògo. Ẹ̀yin ni o, Ọlọ́run o, àwímáyẹ̀hùn.
Alágbára.
Ẹ̀yin ni, ẹ̀yin ni o, Ọlọ́run o,
Elédùmarè,
ọ̀gá ògo. Bàbá, ẹ̀yin ni o, Ọlọ́run o,
àwímáyẹ̀hùn.
Alágbára dáyédáyé lẹ́yìn tí wà á dáyédá ọ̀run, lẹ́yìn tí ń jọba. Ọlọ́run bàbá, Ọlọ́run ó Ọlọ́run ẹ̀,
ọmọ, ẹ̀mí mímọ́.
Ẹ̀yin ni, ẹ̀yin ni o, kábíyèsí Olódùmarè, ọ̀gá ògo.
Ọlọ́run o,
Ẹ̀yin ni o, Ọlọ́run o, kábíyèsí. Àlá káró kálódà ayé, lẹ́yìn tí wà kálódà ọ̀run, lẹ́yìn tí ń jọba. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, ó Ọlọ́run ẹ̀.
Mímọ́.
Gbóríwó dúpẹ́ lọ́wọ́ bàbá.
Bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá.
Fún bó ṣeun bàbá mi o.
Ó sọ fún bó ṣeun.
Gbogbo ènìyàn dúpẹ́
Lọ́wọ́ bàbá.
Sọ fún.
Bó ṣeun.
Ó ní kó dúpẹ́ lọ́wọ́ bàbá.
Ó dúpẹ́ lọ́wọ́ bàbá.
Sọ fún bó ṣeun.
Ó sọ fún bó ṣeun.
Gbogbo ènìyàn
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Sọ fún bó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ Ọlọ́run tó pọ̀ nípa ti agbára. Ọlọ́run, mo gbé ọ̀gá. Jésù mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ìbà rẹ Jésù. Ìbà rẹ alágbára. Ìbà rẹ atóbi jù. Jésù, mo júbà rẹ. Ìbà rẹ Jésù. Rẹ agbára. Ìbà rẹ atóbi jù. Jésù, mo júbà rẹ. Ìbà rẹ Jésù. Rẹ alágbára. Ìbà rẹ atóbi jù. Jésù, mo júbà rẹ. Bàbá, ìbà rẹ Jésù. Rẹ alágbára. Ìbà rẹ atóbi jù. Jésù, mo júbà rẹ Jésù. Ìbà rẹ alágbára. Ìbà rẹ atóbi jù. Jésù, mo júbà bàbá mi.
Ìbà rẹ Jésù. Ìbà rẹ
Alágbára. Ó atóbi jù.
Ìbà rẹ
Jésù, mo júbà. Mo ní Jésù, mo júbà rẹ. Jésù, mo
júbà rẹ.
Ayérayé Jésù, mo júbà rẹ.
Jésù mo júbà rẹ.
Mo ní Jésù, mo júbà rẹ.
Júbà rẹ.
Mo ní Jésù, mo júbà rẹ.
Jésù mo júbà rẹ.
Mo ní Jésù, mo júbà rẹ.
Jésù mo júbà rẹ.
Mo ní Jésù, mo júbà rẹ.
Jésù mo júbà rẹ.
Mo ní Jésù, júbà rẹ. Ẹ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù àjúbà ìwọ Ọlọ́run, ẹni tó bá júbà rẹ̀, ó dẹ́ kó fara hàn nínú ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa ó ṣeun. Mo júbà wọ ẹ̀mí mímọ́, mo júbà ìwọ Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Ìbà ìwọ Jésù, ìbà ìwọ Jésù, ìbà ìwọ Jésù lórí ayé mi o. Ìbà ìwọ Jésù lórí ọ̀nà mi gbogbo. Ìbà ìwọ Jésù lórí ayé àwọn ọmọ mi o. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Ó mà ṣe, Olúwa mà ṣe, Olúwa mà ṣe, Olúwa mà ṣe. Olúwa, mo júbà rẹ. Kàtàlù zika tìrìàdé tìyàdàyà mazute prodaga. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó bá ti téèyàn bá ti dúpẹ́, ó sọ fún wa, ó ní pé ká wá, ó ní ká wá, ó ní ká wá, ó ní ká wá sẹ́nu ọ̀nà rẹ̀, ká wá sẹ́nu ọ̀nà rẹ̀. Psalm 100, ẹ bá mi ka Psalm 100 yẹn láti orí kìíní títí dé ìparí. Psalm 100, fẹ́ kó wo Bíbélì rẹ̀, kó kàkà kó Psalm 100 yìí o. Psalm 100, Psalm 100. Àǹtí mi, àǹtí mi.
Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo.
Bẹ́ẹ̀ni.
Ẹ fi ayọ̀ sí Olúwa.
Ẹ wá sí ẹ̀yin fi orin sí iwájú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ẹ̀yin kí ó mọ̀ pé Olúwa òun ni Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Òun ni ó dá wa, tirẹ̀ ni àwa, àwa ni ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀.
Rẹ̀.
Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tí ẹ̀yin fi ọpẹ́ àti sí àgbàlá rẹ̀ tí ẹ̀yin fi ìyìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa dúpẹ́ fún un, kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀. Nítorí tí Olúwa pọ̀ ní oore, àánú rẹ̀ kò nípẹ̀kun àti òtítọ́ rẹ̀ láti ìran díran.
Hallelujah. Ó ní pé ẹsẹ̀ kejì, ó ní pé ó ní ẹ̀sìn Olúwa pẹ̀lú ayọ̀. Okay. Ó ní ká sìn pẹ̀lú ayọ̀. Ó ní ká wá sí ẹnu ọ̀nà rẹ̀ pẹ̀lú orin. Ọlọ́run tó bá ń bọ̀ wájú Ọlọ́run, Ọlọ́run ní pé kó kọ̀ dédé wọlé o. Ohun tó ṣílẹ̀kùn ni pé kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀, kó mọ rírì oore Ọlọ́run. Ó ní kó sìn, ó ní kó sìn, ó ní kí èèyàn sìn. Ó ní serve the Lord. Ó ní serve the Lord with gladness. Kó sìn. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Jésù. O ṣeun, o ṣeun, o ṣeun, o ṣeun, o ṣeun o Jésù, o ṣeun. Jésù aláàánú mi ò mọ̀ ṣe. Mo ní Jésù aláàánú mi ò mọ̀ ṣe sẹ́. Ọba tó ń pa mí mọ́, tó dá mi sí o. Jésù aláàánú mi ò mọ̀ ṣe. Mo ní Jésù aláàánú mi ò mọ̀ ṣe. Jésù aláàánú mi ò mọ̀ ṣe. O ọba tó ń pa mí mọ́ o, tó ń dá mi sí o. Jésù aláàánú mi ò mọ̀ ṣe. Kábíyèsí bàbá mímọ́. Jésù aláàánú mi ò mọ̀ ṣe. Ó ṣe o. Jésù aláàánú mi ò mọ̀ ṣe. Ọba tó ń pa mí mọ́, tó ń dá mi sí o. Jésù aláàánú mi ò mọ̀ ṣe. Ìyìn yẹ Ọlọ́run ọba tó gbọ́ àdúrà o, bàbá mímọ́ o. Ìyìn yẹ Ọlọ́run ọba tó gbọ́, ọba tó gbọ́. Ìyìn yẹ o Ọlọ́run ọba tó gbọ́ àdúrà o. Ògo yẹ o bàbá o, Ọlọ́run ọba tó gbọ́ àdúrà. Ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, ẹ fi fún, ẹ fi fún òun lónìí o. Kábíyèsí, ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Mo ní ẹ fi fún sẹ́ o, òun ló ní o. Ẹ fi fún òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún kábíyèsí. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún bàbá, ẹ fi fún òun ló ní o. Kábíyèsí o. Ẹ fi fún òun ló ní o. Ó náwó jáde, Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, óyá óyá, ẹ fi fún òun ló ní o. Kábíyèsí bàbá, ẹ fi fún Lọ́wọ́ Jésù, ó ṣé o, mo fi gbogbo ògo fún ọ. Mo fi gbogbo ìyìn fún ọ, mo fi gbogbo ògo fún ọ. Olúwa máa ṣe lórí ọ̀rọ̀ mi sẹ́. Ó ṣe torí pé lónìí yóò yanjú ọ̀rọ̀ rẹ̀. Adéyanjú yóò yanjú rẹ̀. Adéyanjú yóò yanjú ọ̀rọ̀ rẹ̀. Adéyanjú òde ọ̀run yóò yanjú ọ̀rọ̀ rẹ̀. Olúwa, mo gbé ọ̀gá tó mo fi gbogbo ògo fún ọ. Mo fi gbogbo ọlá fún ọ. Màkìtà lu zàgàdàbò sàtà. Mo fi gbogbo èèyàn fún ọ. Gbólóhùn àgbà gbogbo ògo lónìí. Gbogbo ọpẹ́, Olúwa gbà á. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Ọlọ́run, mo tún dé o. Olúwa dá mi lóhùn níbi àyè ńlá. Olúwa dá mi lóhùn níbi àyè ńlá tó kọjá òye mi láyé. Olúwa dá mi lóhùn ní orúkọ Jésù. Níbi àyè ńlá, Olúwa yọjú sí ọ̀rọ̀ mi. Ọlọ́run, lónìí, níbi àyè ńlá, Olúwa dá mi lóhùn. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ọlọ́run, mo tún dé o. Àníbi àyè ńlá, Olúwa dá mi lóhùn. Kàyíbà usakaliada. Ó porúkọ Jésù. Lizida urabakaida. Mo ní níbi àyè ńlá, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ dá mi lóhùn. Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbàdúrà, gbàdúrà. Màkàtàlì àbòsátà. Ó yá, gbọ́ orúkọ Jésù yẹn. Ó yá, níbi àyè ńlá, Olúwa dáhùn, Olúwa dáhùn, Olúwa dáhùn, Olúwa dáhùn ní orúkọ Jésù. Àní bí àyè ńlá, Olúwa dá mi lóhùn ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Ó yá, níbi àyè ńlá, ó yá, níbi àyè ńlá, níbi àyè ńlá, níbi àyè ńlá, Olúwa dáhùn, Olúwa dáhùn, Olúwa dáhùn, Olúwa dáhùn níbi àyè ńlá. Àdúrà mi ó yóò gbà, àdúrà rẹ yóò gbà. Àní níbi àyè ńlá sẹ́ẹ̀, ọmọ Ọlọ́run, pọ̀ orúkọ Jésù yẹn. Àní níbi àyè ńlá, àdúrà mi yóò gbà, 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 yóò gbà ní orúkọ Jésù. Pọ̀ orúkọ Jésù yẹn. Máa vro degedebo máa lè bragadara ó máa ṣe kétékébọ̀. Mo ní gbàdúrà níbi àyè ńlá, Olúwa dá mi lóhùn, Olúwa dá mi lóhùn, Olúwa dá mi lóhùn ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúrà, gbàdúrà pé níbi àyè ńlá, Ọlọ́run tó pọ̀ ní pàtẹ agbára, Ọlọ́run tó pọ̀ ní pàtẹ agbára, Olúwa dá mi lóhùn. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Mo fẹ́ kẹ́ bá mi sí Psalm 141, Psalm 141. Ó porúkọ Jésù sẹ́. Àníṣe, Olúwa jọ̀ọ́, Olúwa dá sí ọ̀rọ̀ mi sẹ́. Mo ní tó o bá sì ń gbàdúrà tí kì í tó.
Olúwa, èmi kígbe pè ọ́.
Olúwa, èmi kígbe pè ọ́.
Yára sí ọ̀dọ̀ mi.
Yára sí ọ̀rọ̀ mi.
Fi etí sí ohùn mi nígbà tí mo bá ń ké pè ọ́.
Fi etí sí ohùn mi ní ìgbà tí n bá ń ké pè ọ́. Ẹ tẹ̀síwájú.
Jẹ́ kí àdúrà mi kí ó wá sí iwájú rẹ bí ẹbọ tùràrí.
Jẹ́ kí àdúrà mi kó wá síwájú rẹ bí ẹbọ tùràrí. Ẹ má kà lọ.
Fi ọwọ́ mi sókè bí ẹbọ àṣálẹ́.
Bẹ́ẹ̀ni.
Olúwa, fi ẹ̀ṣọ́ síwájú ẹnu mi, pa ilẹ̀kùn ètè mi mọ́. Má ṣe fa àyà mi sí ohun ibì kan láti máa bá àwọn tí ń ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀ ṣiṣẹ́ búburú. Má sì jẹ́ kí èmi kí ó jẹ nínú ohun dídùn wọn. Jẹ́ kí olódodo kí ó lù mí. Ìṣe òun ni yóò já sí. Jẹ́ kí ó sì bá mi wí. Òróró dáradára ni yóò já sí, tí kì yóò fọ́ mi lórí. Síbẹ̀ àdúrà mi yóò ṣáà wá nítorí ìjàmbá wọn. Nígbà tí a bá fi àwọn onídàájọ́ wọn ṣubú níbi òkúta, wọn yóò gbọ́ ọ̀rọ̀ mi nítorí tí ó dùn. Egungun wa sàn kalẹ̀ ní ẹnu isà òkú, ẹni tí ó la oró sórí ilẹ̀. Ṣùgbọ́n ojú mi ń bẹ lára rẹ. Ọlọ́run Olúwa, lọ́dọ̀ rẹ ni ìgbẹ́kẹ̀lé mi wà. Má ṣe tú ọkàn mi dà sílẹ̀. Pa mí mọ́ kúrò nínú okùn tí wọ́n dẹ sílẹ̀ fún mi àti ìkẹ́kùn àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ kí àwọn ènìyàn búburú kí ó bọ́ sínú àwọn ara wọn nígbà tí bá kọjá lọ.
Kó ṣubú. Hallelujah. Ó jẹ́ kí àwọn èèyàn burúkú, àwọn èèyàn búburú kó ṣubú sínú ìdẹ̀kùn ara wọn. Ọlọ́run jọ̀ọ́, olùkọ́ gbà mí sẹ́ o. Mo tọ̀ wá, mo tọ̀ wá, mo tọ̀ wá. Àwọn èèyàn ibi, àwọn èèyàn ẹ̀jẹ̀. Olúwa, gbogbo dẹ́kun tán dì sí ayé mi, tán dì sílẹ̀ fún ayé mi, Olúwa jẹ́ ń ṣubú sí i. Olúwa, jẹ́ kí ọ̀tá mi kó jì sínú ọ̀fìn rẹ̀ lónìí. Ayé má jẹ́ orí mi mú o. Ayé má jẹ́ ó gbé mi ṣánlẹ̀.
Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù kó ràn lọ́wọ́. Olúwa, dìde, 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 bàbá. Olúwa, dìde nínú agbára rẹ. Mazute tẹ̀lé brada mato brado kaplida kapataya. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù, má bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ kó wá.
Ṣe ìyanu.
Jésù, má bọ̀ sá nínú agbára Ó yá o.
Sọ̀kalẹ̀ wá rẹ̀. Kó wá ṣe ìyanu.
Jésù, má bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀.
Kó wá ṣe ìyanu.
Ó ní Jésù, má bọ̀ o nínú agbára rẹ̀ kó wá ṣe ìyanu.
Sọ̀kalẹ̀ wá rẹ̀.
Àmì retí rẹ o. Ọ̀rẹ́ nínú agbára rẹ̀. Ai, màkàlì bá sọ̀tẹ̀. Mo ní Jésù, má bọ̀ o.
Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀.
Bàbá, kò wá ṣe ìyanu. Ó Jésù, má bọ̀ nínú agbára rẹ̀ o.
Sọ̀kalẹ̀ wá nínú
Kó wá ṣe ìyanu. Àmì retí rẹ o.
Sọ̀kalẹ̀ wá nínú
Nínú agbára rẹ, bàbá.
Kó wá ṣe ìyanu.
Jésù, má bọ̀ o.
Sọ̀kalẹ̀ wá nínú
Nínú agbára rẹ o.
Kó wá
Rẹ́bàgà wùsàkìyà, Jésù, má bọ̀.
Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀.
Bàbá.
Kó wá ṣe ìyanu.
Ó àmì retí rẹ ò sára rẹ wá nínú agbára rẹ o. Ó wá ṣe ìyanu. Mo ní Jésù, má bọ̀ nínú agbára rẹ.
Sọ̀kalẹ̀ wá
Ó yá.
Kó wá ṣe ìyanu.
Mo ní Jésù, má bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ.
Kó wá ṣe ìyanu.
Ó yá, ó yá o. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ. Ó wá ṣe ìyanu. Jésù, má bọ̀.
Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀.
Oh, rẹ́pà sátẹ̀. Ó yá nínú agbára rẹ.
Kó wá ṣe ìyanu.
Ó sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ o. Ó wá ṣe ìyanu. Bàbá mímọ́, ó sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ. Ó wá ṣe ìyanu. Jésù, má bọ̀. Ṣí ọkàn rẹ payá. Ai, màkàlì ṣe prado kàpẹ́dà. Jésù, má bọ̀.
Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀.
Bàbá, kò wá ṣe ìyanu. Ó ní Jésù, má bọ̀. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ. Kó wá ṣe ìyanu. Ó porúkọ Jésù ní agbára ẹni kó sọ̀kalẹ̀ sórí ọ̀rọ̀ mi. Tó o bá bọ́ lẹ́nu mà bọ́ nìyẹn. Tó o bá lu àlùyọ lónìí, olú nìhun. Tó o bá bọ́ lẹ́ni, o bọ́ nìyẹn. Tọ́lọ́run bá fi lè mú ọ bọ́, ọ mà bọ́ ni ó wá pé tó mú ọ. Àní Jésù, sọ̀kalẹ̀ nú agbára rẹ kó fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Màyàkùrà títì kètékèté ya. Ó yá, sọ̀kalẹ̀ wá mẹ̀súdè bradakaba. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù, Jésù máa bọ̀ wá. Kó jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sọ́pẹ́ láyé. Mo ní Jésù máa bọ̀. Kó mi borí ogun ènìyàn. Jésù máa bọ̀ wá. Mẹ́kọ̀ọ́ sọ̀kalẹ̀ wá nú agbára rẹ kó ṣàṣepé lórí ọ̀rọ̀ mi sẹ́. Mo ní Jésù máa bọ̀ wá. Mẹ́kọ̀ọ́ dá sí ọ̀rọ̀ mi kàlí àbó sàtà. Ọlọ́run, porúkọ Jésù. Bẹ́ẹ̀ kí Ọlọ́run máa bọ̀ wá, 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 máa bọ̀ wá. Gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Mo ní máa bọ̀ wá. Màlúù bradu zaga. Ọlọ́run, ò bá gbàdúrà, ò bá porúkọ Jésù yẹn. Mo ní Ọlọ́run máa bọ̀ wá, Olúwa máa bọ̀ wá, Olúwa máa bọ̀ wá, Olúwa máa bọ̀ wá, Olúwa máa bọ̀ wá. Ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Olúwa, fi ọ̀rọ̀ mi ṣe ìyanu sẹ́. Olúwa, fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Olúwa, fi ọ̀rọ̀ mi ṣe ìyanu ní orúkọ Jésù. Fi ọ̀rọ̀ mi jọ ọ̀tá lójú. Ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà. Mo ní kí Jésù máa bọ̀ sẹ́. Olúwa máa bọ̀ wá, Olúwa máa bọ̀ wá. Nú agbára rẹ, nú ògo rẹ, nú ẹwà rẹ. Gbàdúrà pé kí Ọlọ́run máa bọ̀. Mo ní kó bú jáde, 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 bú jáde nú ayé mi lọ́wọ́. Olúwa, fi ọ̀rọ̀ mi ṣèyanu. Ó bá gbàdúrà, Bí kí Ọlọ́run kó jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó jẹ́ ìyanu. Ní kàplàdó tàlẹ́ra màlúbrakàtúdàgà. Gbogbo ntọ́ ni ò lè ṣe yẹn, gbogbo ntọ́ ni ò lè ṣe yẹn, gbogbo ntọ́ ni ò lè ṣe yẹn. Ó yẹ, ó yẹ, ó yẹ wá, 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 ó yẹ, ó yẹ, ó yẹ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ bá mi sílẹ̀ Psalm Isaiah chapter 44, Isaiah chapter 44 verse 25. Isaiah chapter 44, ẹ lè kà dé 26. Ó nǹkan tó kà á, ó porúkọ Jésù sẹ́. Àní Ọlọ́run fi ọ̀rọ̀ mi ṣe ìyanu ọdún yìí.
Isaiah 44.
Bẹ́ẹ̀ ni mà, ẹ má ti kà Isaiah 44 verse 25 to 26. Ó porúkọ Jésù sẹ́. Àní Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu láwùjọ àwọn ènìyàn láyé, lórílẹ̀‐èdè tí mo wà yìí. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Ó di dandan ní kí ayé kó gbọ́ ìyanu mi o. Kán gbọ́ ìyanu rẹ lórí ayé mi pé o ti ṣe. Ó dẹ kí n sọ pé Ọlọ́run ti bá mi ṣe léyìí ná. Ó dẹ kí n yin Ọlọ́run lógo, kí n yin Ọlọ́run, kí n gbórúkọ rẹ ga. Ó porúkọ Jésù àníṣe Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Ó porúkọ Jésù, Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Ó fọ̀rọ̀ mi ṣe ìyanu o. Wá fọ̀rọ̀ mi ṣe ìyanu. Wá fọ̀rọ̀ mi ṣe ìyanu bàbá o. Wá fọ̀rọ̀ mi ṣe ìyanu. Lórúkọ Jésù Kristi, lágbára Jésù Kristi, wá fọ̀rọ̀ mi ṣe ìyanu. Bàbá, wá fọ̀rọ̀ mi ṣe ìyanu. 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 Lórúkọ Jésù Kristi, agbára Jésù Kristi, wá fọ̀rọ̀ mi
ṣe ìyanu.
Olúwa fọ̀rọ̀ mi ṣe ìyanu o.
Wá fọ̀rọ̀ mi ṣe ìyanu.
Bàbá, wá fọ̀rọ̀ mi ṣe ìyanu sẹ́.
Wá fọ̀rọ̀ mi ṣe ìyanu.
Lórúkọ Jésù, bàbá, agbára Jésù Kristi,
Wá fọ̀rọ̀ mi ṣe ìyanu.
Bàbá, wá fọ̀rọ̀ mi ṣe ìyanu o.
Wá fọ̀rọ̀ mi ṣe ìyanu.
Ó yá o, wá fọ̀rọ̀ mi ṣe ìyanu o.
Wá fọ̀rọ̀ mi ṣe ìyanu.
Orúkọ Jésù Kristi, agbára Jésù Kristi,
Wá fọ̀rọ̀ mi ṣe ìyanu.
Ó yá, wá fọ̀rọ̀ mi ṣe ìyanu o.
Wá fọ̀rọ̀ mi ṣe ìyanu.
Ọlọ́run ìyanu ńlá, wá fọ̀rọ̀ mi ṣe ìyanu o.
Wá fọ̀rọ̀ mi ṣe ìyanu.
Bàbá, orúkọ Jésù Kristi, agbára Jésù Kristi,
Wá fọ̀rọ̀ mi ṣe ìyanu.
Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, ó yá, ó yá, ẹlẹ́dàá mi, wá ràn mí lọ́wọ́.
Wá ràn mí lọ́wọ́.
Ọlọ́run mi,
Wá ràn mí lọ́wọ́.
Ó ní ẹlẹ́dàá mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi,
Wá ràn mí lọ́wọ́.
ó yá, Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ó yá, ó yá, lórúkọ Jésù. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ó yàtà yìí làbàyà.
Wá ràn mí
Bàbá, ẹlẹ́dàá mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, àdúrà ló pàṣẹ. Ó ní ẹlẹ́dàá mi, wá ràn mí lọ́wọ́.
Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́.
Ó yá, ẹlẹ́dàá mi, wá ràn mí lọ́wọ́.
Jésù. Ìrànlọ́wọ́ dìde fún ayé mi sẹ́. Nínú ọdún ìṣẹ́, ìwọ ìrànlọ́wọ́ dìde fún ayé mi sẹ́. Ìwọ ìrànlọ́wọ́ dìde fún ayé àwọn ọmọ mi. Níbi gíga láyé, Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa gbèjà mi jà. O ò ní tú ẹ̀jẹ̀ ò lágbára ògbè fún ìrànlọ́wọ́ lọ́wọ́. Ọlọ́run ẹ̀yin ẹ ràn mí lọ́wọ́. Ẹ ràn mí lọ́wọ́ kẹ́ gbà mí lọ́wọ́ ẹni tó jù mí lọ́wọ́. Màúrà bàkúrà bàkà ìbà sára. Olúwa ẹ ràn mí lọ́wọ́ wá. Olúwa ẹ ràn mí lọ́wọ́ wá. Ẹ gbà mí lọ́wọ́ èèyàn ẹ̀jẹ̀ yẹn ká. Ó yẹ ẹ ràn mí lọ́wọ́ wá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ràn mí lọ́wọ́ wá láti jà ìjà mi láti borí lónìí. Ó yẹ ẹ ràn mí lọ́wọ́ wá kí n lu àlùyọ́nú ọdún yìí. Ọdún yìí ò gbúdọ̀ tún bọ́. Màwúrà bàkúrà bàsíra. Ọdún yìí ò gbúdọ̀ tún bọ́ mọ́ mi lọ́wọ́ wá. Ànilẹ̀ kàpáyà. Ó dá kí n gbóore ṣe ní ọdún ìṣẹ́. Ó dá kí n gbá ohun rere mú. Ọmọ Ọlọ́run, pọ̀ orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ wá ràn mí lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ wá ràn mí lọ́wọ́. Mo fẹ́ lu àlùyọ. Ó ń bà wùrà táyà. Mo fẹ́ rí tèmi ṣe ní ọdún yìí o. Mo fẹ́ rí tèmi ṣe ní ọdún yìí o. Mo fẹ́ rí tèmi ṣe ní ọdún yìí o. Mo fẹ́ rí tèmi ṣe ní ọdún yìí o. Ìgbà mi ò dọwọ́ rẹ, Olódùmarè. Mo fẹ́ rí tèmi ṣe ní ọdún yìí o. Ọmọ Ọlọ́run ò bá gbàdúrà. Olúwa, mo fẹ́ gbọ́ ìròyìn ayọ̀. Lè pratita librado mẹtò bradaga. Ò bá porúkọ Jésù yẹn. Àníṣe mo fẹ́ rí tèmi ṣe sẹ́ nínú ọdún yìí sẹ́. Mẹ́kẹ́ àdúrà mi gbà mi gbúdọ̀ gbàgbànú àdúrà rè gàgàgàgà. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Ojú ti àwọn ọ̀tá láyé. Ó yá, Olúwa ràn mí lọ́wọ́. Ó rà bàgùrà bàgàyà lè praduzaga. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́ kí n rere gbà. Olúwa ràn mí lọ́wọ́ kí n rere tèmi ṣe. Olúwa ràn mí lọ́wọ́ kí ọ̀nà àbáyọ kọ́lá fún mi. Ọmọ náà pọ̀ orúkọ Jésù. Ràn mí lọ́wọ́, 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 ràn mí lọ́wọ́. Gbàdúrà, ràn mí lọ́wọ́, Olùgbàlà, gbàdúrà. Ọ̀rẹ́, ràn mí lọ́wọ́, bàbá, ràn mí lọ́wọ́, Olùgbàlà, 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 ràn mí lọ́wọ́, Olùgbàlà. Gbàdúrà ma ọ̀pra ó sàkàpà lè pàbúrà dé kàpàdó. Ó yá, pọ̀ orúkọ Jésù yẹn. Olúwa ràn mí lọ́wọ́. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ, comfort ilé rẹ ló wà, ìrọ̀rùn ilé rẹ ló wà tó ti ń jù wẹ́rẹ́wẹ́rẹ́. Ọ̀pọ̀lọpọ̀ orí òkè ní lẹ́nu ti ń ju tiẹ̀. Orí títí ẹ ọkọ̀ ń mú ní ọkọ̀ ń mú wẹ́rẹ́wẹ́rẹ́ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n kò síbi tí Ọlọ́run ò ti gbọ́, kò síbi tí Ọlọ́run ò sí tí ò ti ní gbàdúrà ẹ̀, tó bá ti ṣí ọkàn payá, tó sì ní ìgbàgbọ́ nù ẹ̀. Ẹ̀yin tẹ́ ti sọ nípa àdúrà yìí, ẹ sọ nípa àdúrà yìí fáwọn èèyàn. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí sọ, ẹ sọ. Mo ní kó rán ọmọ nìkejì ẹ, mo ní kó ṣe kó jálábùkún, ẹ ṣíà ẹ jálábùkún fún ó orúkọ Jésù. Àní ó ràn mí lọ́wọ́ ní ọdún ìsẹ́ni. Ọlọ́run ó ràn mí lọ́wọ́ tó gbárí mi fún mi. Ah, ó gbárí mi fún mi sẹ́. Gbogbo tí mo ti ń gbà ládùúgbà, ó ràn mí lọ́wọ́, ó dáhùn. Ọlọ́run má lè ṣe, kò sí nǹkan tí ò lè ṣe. Ọlọ́run, kò sí nǹkan tí ò lè ṣe. Gbogbo agbá ń bẹ lọ́wọ́ rẹ. Ó dìde, ó dìde nú agbára rẹ, ó gbé ìrànlọ́wọ́ fún mi ọdún ìṣẹ́. Ó ràn mí lọ́wọ́, ó ṣe tèmi ní ọdún yìí. Ọdún ìṣẹ́ kò gbúdọ̀ fòmí rú o. Ní kàpráwù sí kàtà. Ọdún ìṣeré ni fún ayé mi. Ọdún ìgbéga ni fún ayé àwọn ọmọ mi. Ọdún ìbùkún ni kí ọdún yìí kó jẹ́. Àǹdàlàbà kó prada, kí ayọ̀ kó wọlé wá ní gbogbo ọ̀nà fún ayé mi o. Ọmọ Ọlọ́run, pọ̀ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ ràn mí lọ́wọ́ o. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ dé fún ìrànlọ́wọ́ mi o. Ẹ ràn mí lọ́wọ́ o. Ìrànlọ́wọ́ tí kì í ṣá ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ látọ̀dọ̀ Ọlọ́run wá ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ tí olóore mi ò fi pàdé mi. Ìrànlọ́wọ́ tí ó fi rí ayọ̀ mi gbà. Ọmọ Ọlọ́run, pọ̀ orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó fún ọ ní ìrànlọ́wọ́ ńlá lónìí. Ó yá, ó yá, gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Olúwa ràn mí lọ́wọ́. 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 Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Ẹ bá mi kà á, Isaiah chapter 44 verse 25.
Ẹni tí ó sọ àmì àwọn èké di asán, tí ó sì bà àwọn aláfọ̀ṣẹ ní orí jẹ́, tí ó dá àwọn ọlọ́gbọ́n padà, tí ó sì sọ ìmọ̀ wọn di wèrè, tí ó fi ìdí ọ̀rọ̀ ìránṣẹ́ rẹ̀ múlẹ̀, tí ó sì mú ìmọ̀ àwọn ikọ̀ rẹ̀ ṣẹ, tí ó sì wí fún Jerúsálẹ́mù pé, a ó tẹ̀ ọ́ dó, àti fún gbogbo ìlú Júdà pé, a ó kọ́ yín, èmi ó sì gbé gbogbo ahóró rẹ dìde.
Ó ní pé èmi ó ṣe kíni? Èmi ó gbé gbogbo ahóró rẹ. Ẹ o, òun náà ó gbé dìde. Ó yá, ó dé, Olúwa dìde fún ìgbédìde ayé mi o. Ó ní yóò mú ọ, ó ní èyìnbó ní, ó ní that frustrate the tokens of the liars and make the device mad, that turn the wise men backward and make their knowledge foolish. Ó sọ àwọn ọlọ́gbọ́n, ó sọ di yẹ̀yẹ́. That perform the word of his servant. Ọlọ́run, ọmọ sọ pé ìránṣẹ́ Ọlọ́run yóò kò á dandan ni ohun tó bá ti sọ á ṣẹ, torí pé yóò ti ọ̀rọ̀ yẹn lẹ́yìn. Ó ní that confirm the word of his servant and perform the counsel of his messenger. Ó sọ fún Jésù lónìí, ibi ahóró mi, Olúwa gbé dìde. Olúwa dé fún ìgbédìde ayé mi o. Olúwa dìde fún ìgbédìde ayé mi. Ẹ gbé mi sókè o. Ìsàlẹ̀ sú mi, Olódùmarè o. Ó yá, ó yá, ìsàlẹ̀ sú mi láyé o. Màyí baraku taliara andile kó brother nípa ipò ẹ̀gàn yìí ó tó gẹ́ o. Ipò àìní yìí tó gẹ́ o. Ó yá, ó yá, ó yá o. Olúwa ṣe ìgbédìde mi lónìí o. Olúwa ṣe ìgbédìde ayé mi lórílẹ̀‐èdè yìí o. Ní orúkọ Jésù, Olúwa ṣe ìgbédìde ayé mi láwùjọ àwọn èèyàn láyé. Ọmọ Ọlọ́run ò bá pọ̀ orúkọ Jésù. Olúwa ṣe ìgbédìde ayé mi. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní gbé mi lọ sí ibi gíga, gbé mi lọ sí ibi gíga. Olúwa jọ̀wọ́ o, wá gbé mi sókè. Bàbá, Olúwa jọ̀wọ́ o, wá gbé mi sókè. Gbé mi lọ sí bàbá, gbé mi lọ sí ibi gíga. Bàbá, gbé mi lọ sí ibi gíga. Olúwa, Olúwa jọ̀wọ́ o, wá gbé mi sókè. Gbé mi, Olúwa jọ̀wọ́ o, wá gbé mi sókè. Gbé mi lọ sí bàbá, gbé mi lọ sí ibi gíga. Gbé mi lọ sí ibi gíga láyé. Olúwa jọ̀wọ́ o, wá gbé mi sókè. Óyá, Olúwa jọ̀wọ́ o, wá gbé mi sókè. Wá gbé mi sókè, bàbá. Olúwa jọ̀wọ́ o, wá gbé mi sókè. Ayérayé, gbé mi lọ sí ibi gíga. Óyá o, gbé mi lọ sí ibi gíga. Olúwa jọ̀wọ́ o, wá gbé mi sókè. Olúwa jọ̀wọ́ o, wá gbé mi sókè. Gbé mi lọ sí, gbé mi lọ sí ibi gíga.
Jọ̀wọ́ o, wá gbé mi sókè. Kó tó gẹ́ bàbá mímọ́. Olúwa jọ̀ọ́, ó yá, wá gbé mi kọ́lọ́run kó ṣe ìgbédìde aláyé. Olúwa jọ̀wọ́ o, wá gbé mi sókè. Bàbá, gbé mi sókè o. Olúwa jọ̀wọ́ o, wá gbé mi sókè. Ayérayé bàbá, Olúwa jọ̀wọ́ o, wá gbé mi sókè. Ó yá, gbé mi dìde. Olúwa jọ̀wọ́ o, wá gbé mi sókè. Ó yá, gbàdúrà sẹ́. Olúwa jọ̀wọ́ o, wá gbé mi sókè. Olúwẹ̀nù ara wí. Olúwa jọ̀wọ́ o, wá gbé mi sókè. Bàbá mímọ́, bàbá, Olúwa jọ̀wọ́ o, wá gbé mi sókè. Ó porúkọ Jésù. Ẹ̀yin ọ̀run o, ẹ ṣe ìgbédìde mi lónìí o. Ẹ fà orí mi sókè, ẹ gbé ayé mi sókè lọ́wọ́ àràkòrò ayé. Ẹ gbé mi dìde lọ́wọ́ àràkòrò ayé tí ayé fa ayé mi sí, lọ́wọ́ àràkòrò ayé èyí tí mo wà lórí ìdè iṣẹ́, lẹ́nu iṣẹ́. Ẹ ṣe ìgbédìde mi lónìí. Ò bá porúkọ Jésù. Màúrà andele hausa kablada. Ẹ̀yin ọgbọ́n ọ̀run, ó yẹ ṣe ìgbédìde mi. Ó yá, ó yá, ẹ gbé mi dìde wá. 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 Ó yá, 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 gbé mi dìde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ò bá pè é sínú àdúrà aago 5, àdúrà Yorùbá ò sí mọ́. Hallelujah. Aago 8, ẹ bá wọn ará Europe gbàdúrà papọ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Hallelujah, hallelujah. Àti gba tàárọ̀, àti gba tago 9, a ó tún gba ti aago, a gba tago 3, a gba tago 6. Tó bá dago 8, a ó tún gbà á tàwọn ará Europe, ẹja tó gbà papọ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ó pọ̀ ẹ̀, mo fẹ́ kó wá múra sílẹ̀ yìí, múra sílẹ̀ yìí dáadáa, múra sílẹ̀. Ó orúkọ Jésù, àníṣe ẹ ṣe ìgbédìde ayé mi sẹ́, ẹ gbé mi dìde. Ò bá gbàdúrà, arábìnrin tí ń rákò yìí o, ò bá tó ẹkọ́ náà kó fọ̀ ọ́ dìde. Ó mà ti pẹ́ tó ti ń rákò yìí. Lè rádà wùsàkálẹ̀dà. Ó yá, dìde sẹ́. Ẹni tí ń rákò yìí, dìde. Màá ń fra wùsàkátà lọ́ọ̀fra dídà. Ó yá, dìde. Mo ní kó dìde. Tí orogún bá sọ tó sọ ẹ́ di ẹni tí ń rákò láyé, ó dẹ kí Ọlọ́run kó gbé ọ dìde. Tí orogún bá sọ ọ́ di ẹni tí ń rákò láyé, ó dẹ kí Ọlọ́run kó gbé ọ dìde. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń gbé dìde. Láfràkáì ṣáìdì kó lè bá káì bá ṣáìdà. Ó yá, ó yá, ó yá, ó yá. Mo ní kó mọ̀ kó ń dìde láyé. Ó yá, ó yá, ó yá, ó wà. Mo ní kó mọ̀ pé òun dìde láyé. Màfúrádìà ó sàtàríà. Mo fẹ́ kó gángan mà kó ń dìde láyé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń gbé dìde. Ó yá, ó yá, ó yá, ẹ gbé dìde, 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 ẹ gbé dìde. Mo wá kó orúkọ Jésù, ẹ gbé dìde sẹ́, ẹ bá ń gbé dìde. Àmàrà, mo ní kó dìde, dìde. Àṣẹ Olódùmarè, dìde. Mo ní kó dìde lọ́wọ́ ìràkòrò rẹ. Ó yá, dìde o. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, ṣẹ́gun fún mi lónìí. Gbogbo ohun tó jẹ́ kí ohun rere kó máa bọ́ mọ́ mi lọ́wọ́, ẹni tó bá yà ti jẹ́ pé ohun rere ni, gbogbo agbára tó ní kó máa bọ́ mọ́ ọ lọ́wọ́, ẹ o, Ọlọ́run jọ̀ọ́ ṣe ṣẹ́gun fún mi lónìí. Gbogbo agbára tó ní kí ohun rere máa bọ́ mọ́ mi lọ́wọ́, ó yẹ bá mi ṣẹ́ ogun náà o. Orin ò gbúdọ̀ tún bọ́ mọ́ ẹ. Ọ̀la, ọ̀la, ọ̀la wọn ni kò wá. Wọ́n ti sọ, wọ́n ti ṣèlérí yẹn fún ẹ pé ọ̀la báwọ̀ rí, ìwọ ló máa gba kíní yẹn lọ́la. Ìwọ ni kíní yẹn kàn o. Ìwọ náà ti gbà, ìwọ náà ti gbọ́. Wọ́n sọ pé ọ̀la ni ó máa wá bọ́ọ̀sì. Wọ́n á sọ pé ẹ tún pè padà, ẹ tún pè padà, ẹ pè padà. Ó ní pé ẹ ọ̀dà kíní yẹn ò tún ṣe mọ́ o. Ó porúkọ Jésù.
Gbogbo agbára tó ń jẹ́ kí oore bọ́ mi lọ́wọ́, Olúwa ṣẹ́gun rẹ̀ lónìí. Ìwọ orin ò gbúdọ̀ bọ́ mọ́ o. Ìwọ orin ò gbúdọ̀ bọ́ mọ́. Ìwọ orin ò gbúdọ̀ bọ́ nú ayé mi mọ́. Ní orúkọ Jésù, lórílẹ̀‐èdè tí mo wà yìí, orin ò gbúdọ̀ bọ́. Ọmọ Ọlọ́run, pé orúkọ Jésù, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Àníṣẹ́ àní orin olórúkọ ò gbúdọ̀ bọ́ mọ́. Ẹ̀yin ogun ọ̀run màkàlì àwùsùdáyà, ó pọ orúkọ Jésù yẹn. Ọlọ́run gbọ̀mí, orin ò gbúdọ̀ bọ́. Ní orúkọ Jésù, gbàdúrà sẹ́. Àníṣẹ́ orin ò gbúdọ̀ bọ́ nínú ìran mi mọ́. Lè pralu sakata lè pratetelia. Óyá, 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 óyá. Orin ò gbúdọ̀ bọ́ mọ́ mi lọ́wọ́. Àwọn ọ̀run, gbàdúrà ní orúkọ Jésù. Mẹ́kọ̀ọ́ gbàdúrà. Maila alia masule pratia mafradugalia. Óyá, ní orúkọ Jésù, àníṣẹ́ orin ò gbúdọ̀ bọ́, kò gbúdọ̀ bọ́, kò gbúdọ̀ bọ́, kò gbúdọ̀ bọ́. Gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Orin ò gbúdọ̀ sọnù, orin ò gbúdọ̀ sọnù, orin ò gbúdọ̀ sọnù, orin ò gbúdọ̀ sọnù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Isaiah chapter 45, Isaiah chapter 45. Mo fẹ́ kó pe àwọn èèyàn pé à ń pa àwọn ọ̀rẹ́ rẹ pé bí rẹ sínú àdúrà yìí, kókó kúkú kakújọ mu láàárọ̀ yìí wẹ́rẹ́wẹ́rẹ́. Isaiah chapter 45.
Báyìí ni Olúwa wí.
Ó ní báyìí lolúwa wọn wí.
Fún ẹni òróró rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Fún Kírúsì ẹni tí mo di ọwọ́ ọ̀tún rẹ̀ mú láti ṣẹ́gun àwọn orílẹ̀-èdè níwájú rẹ̀. Èmi ó sì tú àmùrè ẹgbẹ́ àwọn ọba láti ṣí ilẹ̀kùn méjèèjì níwájú rẹ̀.
Láti ṣí ilẹ̀kùn méjèèjì níwájú rẹ̀.
Náà.
Ẹ máa kà lọ.
Èmi ó lọ síwájú rẹ̀, èmi ó sì sọ ibi wíwọ́ wọn nì di títọ́. Èmi ó fi ilẹ̀kùn idẹ wọn nì túútúú. Èmi ó sì ké ọ̀já irin sí méjì, ọ̀já irin sí méjì. Èmi ó sì fi ìṣúra òkùnkùn fún ọ àti ọrọ̀ tí ó pamọ́ níbi ìkọ̀kọ̀, tí ìwọ lè mọ̀ pé èmi Olúwa tí ó pè ọ́ ní orúkọ rẹ ní Ọlọ́run Ísírẹ́lì.
Hallelujah.
Jákọ́bù tẹ̀lé.
Hallelujah. Ẹ ní sùúrù. Ẹ bá mi ka verse 3 yẹn. Ìwọ náà kì í ṣí Bíbélì, ìwọ náà gbé Bíbélì rẹ kó verse 3. Ó ní ẹ bá mi ka verse 3 yẹn o.
Èmi ó sì fi ìṣúra òkùnkùn fún ọ.
Èmi ó sì fi ìṣúra òkùnkùn fún ọ. Ó yá, ẹ tẹ̀síwájú.
Àti ọrọ̀ tí a pamọ́ níbi ìkọ̀kọ̀.
Àti ọrọ̀ èyí tí a pamọ́ níbi ìkọ̀kọ̀. Ó yá.
Kí ìwọ lè mọ̀ pé èmi Olúwa tí ó pè ọ́ ní orúkọ rẹ ní Ọlọ́run Ísírẹ́lì.
Ah! Líkàlíù sàlí brakata. Ó ní òun ó fi ìṣúra òkùnkùn fún ọ àti ọrọ̀ tí a pamọ́ níbi ìkọ̀kọ̀. Ó yá, gbé jáde fún mi, ẹ mú lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ó yá, gbé jáde kẹ́ fún lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ọ̀rọ̀ tá a pamọ́ síbi ìkọ̀kọ̀ ní rakakura bàkàpúràkàpà lórílẹ̀‐èdè tí mo wà yìí lè bradu sàkàtàyà, kó o lè mọ̀ pé òun ni Ọlọ́run sọ̀lẹ̀. Ó yá, gbé jáde o, ẹ mú lé mi lọ́wọ́. Ó yá, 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 fún àwọn ọmọ mi o. Ó yá, gbé jáde wá. Lè bragadagada lè brado zekete ma bradu zeke prado ma bradu zekete ya ma di bradu zekete ma di bragodaga. Ó yá, gbàdúrà, Ọlọ́run kò gbé jáde. Ó yá, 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 ó yá. Ẹ lọ gbé jáde, ẹ lọ gbé wá wá, ẹ lọ gbé wá wá, ẹ lọ gbé wá wá, ẹ lọ gbé wá wá. Ẹ̀yin ogun ọ̀run wá, ẹ lọ gbé wá wá. Ẹ̀yin ogun ọ̀run wá, ẹ lọ gbé wá wá. Ẹ̀yin ogun ọ̀run wá, ẹ lọ gbé wá wá. Ẹ gbé wá fún ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Verse 2 yẹn, bá mú wẹ́rẹ́wẹ́rẹ́. Verse 2 yẹn, verse 2 of that Isaiah 45.
Èmi ó lọ sí iwájú rẹ.
Èmi ò lọ síwájú rẹ. Bẹ́ẹ̀ ni, ẹ máa lọ.
Èmi ó sì sọ ibi wíwọ́ wọn nì di títọ́.
Èmi ó sì
Èmi ó fọ́ ilẹ̀kùn idẹ wọn nì túútúú.
Bẹ́ẹ̀ ni.
Èmi ó sì ké ọ̀já irin sí méjì.
Ó porúkọ Jésù. Gbogbo ọ̀nà mi tó ti wọ́, Olúwa sọ di títọ́. Olóhùn ó lọ síwájú ìwọ, olóhùn ó lọ síwájú rẹ, ó mú ọ̀nà rẹ tó ti wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà rẹ ti bend.
Báyìí kó tiẹ̀ bend nìkan kò bá dá, kò tiẹ̀ mọ bí tó gbà dé. Ọ̀nà mi tó wọ́ láyé o, Olúwa sọ di títọ́. Olúwa sọ ọ̀nà mi di títọ́. Àwọn àgbà ẹlòmíà pé òun gbé ìgbésẹ̀ tí ó yẹ kó òun gbé. Wọ́n gbà wá ní kó ṣe ẹsẹ̀ gbé. Ṣùgbọ́n Ọlọ́run ṣèlérí pé òun lè sọ gbogbo ọ̀nà rẹ tó ti wọ́ yẹn, òun lè sọ di títọ́. Kò bá jẹ́ àṣìṣe rẹ ló ṣe àmì ká ní mo mọ̀ mi bàbá ṣe kan tí mo ṣe yìí o. Kò bá ṣe lè tó mọ̀ tàbí lè tó mọ̀ tó ṣìṣe, ó ní pé òun ó sọ gbogbo ọ̀nà náà, òun ó sọ di títọ́. Lórílẹ̀‐èdè yìí, ó yá sọ di títọ́ gbogbo ọ̀nà mi tó ti wọ́.
Ní orúkọ Jésù, gbogbo ọ̀nà mi tó ti wọ́.
Màrúrà bàkúrà bàkà pàràtà yà, ọ̀nà ayé mi o, ó yá sọ di títọ́.
Ní orúkọ Jésù, Olúwa sọ́ di Jésù, Olúwa sọ́ di
Ọ̀nà ayé àwọn ọmọ mi o, Olúwa sọ di títọ́. Ó yá porúkọ Jésù yẹn, màá sí tètè yà wá.
ọ̀nà mi. Olúwa sọ́ di títọ́.
Ó yá, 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 ní orúkọ Jésù.
Olúwa sọ́ di títọ́. Olúwa sọ́ di títọ́. Olúwa sọ́ di títọ́.
Màá sí kẹ̀kẹ́lẹ́ wa, ó yá sọ di títọ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Olúwa sọ́ di títọ́. Olúwa sọ́ di títọ́. Ní orúkọ Jésù, Olúwa sọ́ di títọ́.
Ó yá sọ di títọ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa sọ́ di títọ́.
Màá sí kápẹ́rẹ́bà, màá sọ tó lẹ́bà, ó yá gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Olúwa sọ́ di títọ́. Ní orúkọ Jésù.
Wọ́n wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Orúkọ Jésù Kristi, agbára Jésù Kristi, wá fọ̀rọ̀ mi ṣe. Bàbá, wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣe. Adéyanjú, fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣe. Orúkọ Jésù Kristi, lágbára Jésù Kristi, wá fọ̀rọ̀ mi ṣe. Bàbá, wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Orúkọ Jésù Kristi, bàbá, agbára Jésù Kristi, wá fọ̀rọ̀ mi ṣe. Bàbá, wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Orúkọ Jésù Kristi, agbára Jésù Kristi, wá fọ̀rọ̀ mi ṣe. Oní bàbá, wá fọ̀rọ̀ mi ṣe. Ó yá, ó yá, ó yá, ó yá. Ai, makura basha. Ó yá, wá fọ̀rọ̀ mi. Ó yá, sọ fún Jésù, wá fọ̀rọ̀ mi. Ó jẹ́ ìyanu sẹ́, wá fọ̀rọ̀ mi ṣe. Wẹ́bí àárín ẹbí, láàárín ọ̀rẹ́, ó yá lórúkọ Jésù, wá fọ̀rọ̀ sẹ́bẹ̀ káyàdà ó sàdá, wá fọ̀rọ̀ mi ṣe ya. Ó yá, ó yá, ó wá fọ̀rọ̀ mi. Bàbá, bàbá, mi gbọ́sẹ̀ lórúkọ Jésù. Ayàkáyà sáyà, wá fọ̀rọ̀ mi ṣe. Ó di dandan sẹ́ o, wá fọ̀rọ̀ mi gbọ́, wá fọ̀rọ̀ mi. Bàbá, bàbá, bàtà yagada búrakàtà yagada ya búrakàtà yakata yakada kata kayada. Oya, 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 ayo nípa ìrada sàdíyàdà. Oya, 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 aa lórúkọ Jésù. Bàbá, wá fọ̀rọ̀ mi gbọ́, wá fọ̀rọ̀. Oya, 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 ó di dandan ni. Wá fọ̀rọ̀ mi ṣìyà. Bàbá, bàbá, wá fọ̀rọ̀ mi ṣìyà. Mi gbọ́, wá fọ̀rọ̀ mi ṣe. Lórúkọ Jésù, bàbá, wá fọ̀rọ̀ mi ṣe. Láàrin ọ̀rẹ́ sẹ́, wá fọ̀rọ̀ lórílẹ̀‐èdè tó wà yẹn. Bàbá, yasàdílà kàtàyà. Óyá, óyá, wá fọ̀rọ̀ mi ṣìyà. Bàbá, wá fọ̀rọ̀ mi ṣe. Lórúkọ Jésù, bàbá, wá fọ̀rọ̀ mi ṣìyà. Ó orúkọ Jésù, Olúwa fọ̀rọ̀ mi ṣìyanu fún mi. Bá a ṣe kọrin yẹn, ẹ mọ ohun tá a bá fi pẹ́pẹ́yẹ ṣe, ohun tá a bá fi pẹ́pẹ́yẹ ṣe nítorí tirẹ̀, kọ́lọ́run kó bàjẹ́. Ohun tá a bá fi pẹ́pẹ́yẹ lò nítorí tirẹ̀, làkàlì kó pàtó ìzàgàdàyà. Mo ní kí Ọlọ́run kó bàjẹ́. Mo ní kí Ọlọ́run kó bàjẹ́. Mo ní kí Ọlọ́run kó bàjẹ́. Ohun tá a bá fi pẹ́pẹ́yẹ ṣe ní orúkọ Jésù fún ibi lórí ayé rẹ lónìí, mo ní kí Ọlọ́run kó bàjẹ́. Kọ́lọ́run kó bàṣẹ́ náà jẹ́. Mo ní kí Ọlọ́run kó bàṣẹ́ náà jẹ́. Mo ní kí Ọlọ́run kó bàṣẹ́ náà jẹ́. Olúwa bàṣẹ́ náà jẹ́. Olúwa bàṣẹ́ náà jẹ́. Olúwa bàṣẹ́ náà jẹ́.
Iṣẹ́ òkùnkùn lórí ayé rẹ kó ṣègbé dànù. Mo ní kó sọnù. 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 Kọ́lọ́run kó fi ọ̀rọ̀ rẹ̀ ṣe àná. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù nínú ọdún yìí ni. Láwùjọ àwọn ènìyàn láyé, láwùjọ àwọn ọ̀rẹ́, láwùjọ àwọn ẹbí, Olúwa jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Wọ́n á fi ọ̀rọ̀ mi, wọ́n ti sọ pé kò lè ṣeé ṣe, àbí? Wọ́n ní pé ọkọ tó máa ń pe, wọ́n ní kò lè kàn ọ́, àbí? Wọ́n ní pé ìwé ìgbélu yẹn pé wọ́n bá wọ́n náà tiẹ̀ wọ tó wọ́n bá wọ gan bá mú ya ẹlòmíràn bá mú ya fẹ́ gbà á lọ́ọ̀ sọ pé lọ́ọ̀ tí ìbá ní kíní kò lè ṣe. Olúwa ó wá fi ọ̀rọ̀ mi ìyanu jẹ́ ohun tí pé ó ju ọgbọ́n èèyàn lọ. Olúwa fi ọ̀rọ̀ tèmi ò lè dálìá sídàkálù ó sàtàlìà. Olúwa fi ṣe ìyanu fún mi. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. O ti ro rẹ̀ pé o lè dọ̀gá láyé, pé business yẹn ó lè gbòòrò, ó lè dín ńlá. O ti rọra rẹ̀ pín sẹ́ àníṣe ó. Olúwa fi ọ̀rọ̀ mi ní ndàlú sùtẹ́lì àwùrà pàtìdà fi ṣe ìyanu sẹ́, kó o fi ohun tó tọ́ sí mi kó o mú lé mi lọ́wọ́. Olúwa fi ọ̀rọ̀ àwọn ọmọ mi o, Olúwa fi ṣe ìyanu. Olúwa fi ọ̀rọ̀ aya mi ṣe ìyanu. Ìyanu ni ní tètè riaba màmá ń bà lọ sí ìtàlẹ̀ àbúrò tàlíà. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Ó yá, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ìyanu lórúkọ rẹ o. Ìyanu lórúkọ rẹ. Ìyanu lórúkọ rẹ o, bàbá mímọ́. Ìyanu lórúkọ rẹ. Bàbá mi ló ṣeun, bàbá mi ló ṣeun tẹnìkan kò lè ṣe. Ìyanu lórúkọ rẹ. Ó yá, ìyanu lórúkọ rẹ. Kábíyèsí ńlá, ìyanu lórúkọ rẹ. Ìyanu lórúkọ rẹ. Ó yá, gbàdúrà. Ìyanu lórúkọ rẹ. Kábíyèsí. Bàbá mi ló ṣeun, bàbá mi ló ṣeun tẹnìkan kò lè ṣe. Ìyanu lórúkọ rẹ. Mo ní ìyanu lórúkọ rẹ, bàbá. Ìyanu lórúkọ rẹ. Kábíyèsí àgbà ńlá. Ìyanu lórúkọ rẹ o. Bàbá mímọ́, ìyanu lórúkọ rẹ. Kábíyèsí. Bàbá mi ló ṣeun, bàbá mi ló ṣeun tẹnìkan kò lè ṣe. Ó yá, ìyanu lórúkọ rẹ. Lórúkọ Jésù, ìyanu lórúkọ rẹ. Ìyanu lórúkọ rẹ. Ó yá, ìyanu lórúkọ rẹ. Àǹtí, múra sí. Ìyanu lórúkọ rẹ. Bàbá mi ló ṣeun, bàbá mi ló ṣeun tẹnìkan kò lè ṣe láyé. Ìyanu lórúkọ, ìyanu lórúkọ rẹ. Ọwọ́ rẹ dà? Ó yá, ìyanu lórúkọ rẹ. Ó rágàdà, ìyanu lórúkọ rẹ. Ó yá, ìyanu lórúkọ rẹ. Ó yá, lórúkọ Jésù, ìyanu lórúkọ rẹ. Ó yá, dìde, bàbá mi. Ìyanu lórúkọ rẹ. Ah, ìyanu lórúkọ rẹ. Àyà sàtárì bravoda. Ìyanu lórúkọ rẹ. Ó yá, ìyanu lórúkọ rẹ. Ó yá, nọ́mbà 4 mò ń wò yìí. Ìyanu lórúkọ rẹ. Ah, ah, ìyanu lórúkọ rẹ. Rékàtẹ́rọ̀lára, ìyanu lórúkọ rẹ. Ó yá, ó yá, ìyanu lórúkọ rẹ. Ó yá, yáyáyá, ìyanu lórúkọ rẹ. Ó yá, ìyanu lórúkọ rẹ. Ó yá, ó, ìyanu lórúkọ rẹ. Yéé, ìyanu lórúkọ rẹ. Ah, ó yá, ìyanu lórúkọ rẹ. Ó yá, ìyanu lórúkọ rẹ. Ìyanu níṣẹ́. Ohun tó ju ọgbọ́n yẹn náà ń pè ní ìyanu.
Ohun tó ju òye èèyàn náà pè ní ìyanu. Ó ti parí pátá o. Kíní yóò ṣe bọ́ sí mọ́? Wàá rí i pé wẹ́rẹ́ yóò sì tẹ̀ lọ́wọ́. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu sẹ́. Olúwa fi ọ̀rọ̀ ayé mi ṣe ìyanu. Mùkó brado zakata vradi seke brado kepade ètè. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu ọdún yìí. Ibi tó rò pé o lè dé yẹn, kó o débẹ̀, kó o ju bẹ̀rẹ̀ láyé. Ohun tẹ́ni ò lè rí gbà yẹn, kó wẹ́rẹ́ ni kó bọ́ọ̀lù sí i. Má rora rẹ pé ai màkàí ṣáìlà. Ó má rora rẹ pé Ọlọ́run ò lè ṣèyanu. Ó sì di ọlọ́rọ̀ láyé. Andele kó prada orí ni ọ́. Ó yá, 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 ó yá. Ó wá gbàdúrà. Ìyanu lórúkọ Ọlọ́run, ṣèyanu nínú ayé mi. Olúwa fi ọ̀rọ̀ mi ṣèyanu ní orúkọ Jésù. Ìyanu lórúkọ rẹ sẹ́. Ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Ó yá, màmá máa ń ta yàtá yà màyàbá ń dòrò síta. Ó yá, ó yá, ó yá, ó yá. Mo ní kí ló fẹ́ gbà? Kí ló fẹ́? Kí ló ń béèrè? Kí ló ń fẹ́? Kí ló fẹ́ rí sẹ́? Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Ìyanu ńlá lórúkọ Jésù. Gbúwàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Arákùnrin mi bá gbà, ó bá gbàdúrà. Fìlà táyé ṣe ọ lórí rẹ, kọ́lọ́run kó dá padà fún ọ. Fìlà táyé ṣe ọ lórí rẹ, kọ́lọ́run kó dá padà fún ọ. Fìlà táyé ṣe ọ lórí rẹ, kọ́lọ́run kó dá padà. Ndé tètè pẹ̀rọ̀tò pàpà pàtàyà ẹ̀ńdẹ̀lẹ̀ àkàtà tó wá sọ ọ́ dẹ́n tó mọ̀ ṣe mìíràn à ń sàtìdà. Olúwa dá ògo yìí padà o. Adé orí rẹ, kọ́lọ́run kó dá padà fún ọ. Nìkàbra ó sàkábìlàdà ẹ̀ńdẹ̀lẹ̀ kápìlà tó tẹ̀lé ẹ̀pọ̀ tó tìyà lọ́wọ́ ẹnikẹ́ni tó bá wà tó mú sọ́wọ́. Ọlọ́run ló gbà wá lórí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ gbà wá. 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 Tí ìran ẹ bá ń ṣe ọ́, ẹn tó súnmọ́ bàbá rẹ pẹ̀mpẹ̀pẹ̀mpẹ̀, tó bá tó ń ṣe ọ́, tó gba fìlà sọnù mẹ́kó plako plako tètè yàrá fradu sèké fradu kaplado yàdáyà sèǹtẹ̀ǹtẹ̀ tèrè bagaba. Táàbùrò bàbá rẹ tó bá tó ń ṣe ọ́ lè bradu kaplade hindi kibra. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá wá. Ẹ lọ gbà wá fún o ní orúkọ Jésù. Ẹ gbà kẹ́ ẹ múlẹ̀ lọ́wọ́ wa. Ó yá, ó yá, ẹ bá ń gbélé lọ́wọ́ bàbá. Ẹ gbà fún, ẹ gbà fún, ẹ gbà fún, ẹ gbà fún, ẹ gbà fún. Ó yá, ó yá, ó yá, ó yá wá. Ó yá, ó yá, bá ń gbárí padà fún wa. Ó yá, bá ń gbélé lọ́wọ́ wa. Ẹ gbà fún, ẹ gbà fún wa ní orúkọ Jésù. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Olúwa fi ayé mi dára. Olúwa fi ayé mi dára rere. Olúwa fi ayé mi dára rere. Àrà rere fi ayé mi dá lórílẹ̀‐èdè tí mo wà yìí. Olúwa fi ayé mi dá. Mo yọ̀ǹda rẹ̀ fún ẹ. Fi dára. Olúwa fi dára ńlá kí gbogbo èèyàn kó rí, kó yìn ọ́ lógo. Olúwa fi ayé mi dára. Ayé àwọn ọmọ mi ń kọ́, bàbá, mo gbélé ọ lọ́wọ́ o. Ó yá, fi dára. Olúwa fi ayé mi dára. Olúwa jọ̀ọ́, fi ìrìn àjò tí mo rìn fi dára. Mọ́ndàdì òsìtà, má jẹ́ ń bá wọn wá lásán. Lè kàrú dàgàkàkà, má jẹ́ ń bá wọn. Ó kọ̀ wà ń bẹ̀ ni bí gbunduku mòrú tèkètèkètèkètè. Olúwa fi ayé mi dára. Má jẹ́ ń di dọ́ndún United màwúrà pàtó dàgàdàyà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa fi ayé mi dára. Màtó tòtò líbrada. Ó yá, gbàdúrà, gbàdúrà. Ó yá, ó yá, lórúkọ Jésù. Fúrati tètè tẹ̀yà. Ó yá, ó yá. Olúwa fi ayé mi dára. Fi ayé mi dára rere. Ọ̀ndẹ̀lẹ̀ ó bá là á. Ó yá, kọ́lọ́run kó fi ayé rẹ dára rere. Olúwa fi ayé mi dára rere láwùjọ àwọn èèyàn sẹ́. Olúwa fi ayé mi dára láwùjọ àwọn èèyàn. Ó yá, ó yá, ó yá, ó yá wá. Màwúrà bàkà plada. Ó yá, fi ayé mi dára. Ẹ̀yin ogun ọ̀run, ayé mi rèé, ẹ fi dára rere. Àyàn náà nì sí dàyà. Ó yá, gbàdúrà, gbàdúrà, kọ́lọ́run kó fi ayé rẹ dára. Ó di dandan ní màsí tètè yà àǹdèrè bàkó brada. Ó bá gbàdúrà, ó bá gbàdúrà, Kó fi ayé rẹ dára rere. Olúwa, fi dára, fi dára rere. Olùgbàlà, fi dára rere ní orúkọ Jésù. Ayé mi, Olúwa, fi dára. Ayé àwọn ọmọ mi, Olúwa, fi dára. Ìrìn àjò mi, Olúwa, fi dára ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà. Ìrìn àjò tó rìn mèsìrà bàwúrà bàkà lẹ́nu iṣẹ́ tó ń lọ, Olúwa, fi iṣẹ́ mi dára, má jẹ́ ń wà ń bẹ̀ lásán ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, fi ìgbéga fún ayé mi. Olùgbàlà, fi ayé mi dára. Mẹ̀súdà bàkúrà bàkàbúrò lè pradu zegebowa. Ọlọ́run, gbàdúrà. Olúwa, fi ayé mi dára ní ọdún ìṣẹ́. Ó yá, gbàdúrà. Olúwa, fi ayé mi dára. Ó yá, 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 ní orúkọ Jésù. Olúwa, fi ayé mi dára. Ó yá, gbàdúrà, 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 gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Psalm 40, Psalm 43, Psalm 43, láti ẹsẹ̀ 7 títí dé ẹsẹ̀ 8. Psalm 143, láti ẹsẹ̀ 7 títí dé ẹsẹ̀ 8. Psalm 143, láti ẹsẹ̀ 7 títí dé. Ẹni sùúrù, mọ́mì, mọ́mì mi, ẹni sùúrù, ẹni sùúrù mà. Mo fẹ́ kí wọ́n lè gbọ́ yín. Ẹni sùúrù. Ah, hallelujah. Ó yẹ kàmá wọ́n á gbọ́ yín báyìí.
Olúwa.
Olúwa.
Gbọ́ tèmi nísinsìnyí.
Bẹ́ẹ̀ ni, gbọ́ tèmi nísinsìnyí ní kò.
Ó rẹ ọkàn mi tán.
Ó rẹ ọkàn mi tán o.
Má ṣe pa ojú rẹ mọ́ kúrò lára mi.
Má ṣe pa ojú rẹ má kù ní. Ó rẹ ọkàn mi. Eléyìí mà sú mi o, àbí kò sú ọ? Eléyìí sú mi, Olódùmarè. Ó rẹ ọkàn mi tán o. Ká Bíbélì kan ní pé, ẹni sùúrù mà, ó ní Bíbélì pé ó ní ìrètí pípẹ́ kò yẹ kó máa mú ọkàn ṣàárẹ̀ nìkan, yóò mú ọkàn ṣáko gangan ni. Àárẹ̀ àárẹ̀ nígbà tó bá gbà títí tí o gbà tí o tí kíni o tí o ṣe, ó rẹ ọkàn mi tán o. Ai ai, ó rí ó dá kọ́run kó dìde fún ọ, ó dẹ kó dìde kó gbé ọ níjà, ó dẹ kí Ọlọ́run kó gbèjà rẹ, ó dẹ kí Ọlọ́run kó fèrè ní ẹ lọ́wọ́, ó dẹ kó lu àlùyọ lọ́dún yẹn, ó dẹ kó rí ohun tó ń béèrè kó gbà. Àgbà ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Kí ló béèrè tán? Kí ló béèrè? Kí ló béèrè tí ò lè fún ọ? Kí ló wá tí ò ní lọ́wọ́? Lè rí àǹdàlì àdédàbò kàpáàdìà ṣàdíbra kàpá tàlẹ́ni náà tó dúró tí ọ̀tọ́ Ọlọ́run ò lè gbé mi, tí Ọlọ́run ò lè kọlù. Orí ọkàn mi tán, Ọlọ́run gbà mí ó lè gàlí gàdàbà kọ́lọ́run kó gba ayé rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù. Ó yẹ ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú mà. Hallelujah. Àǹtí, ẹsẹ̀ 7, ẹsẹ̀ 8 lẹ́ máa kà ní sífà.
Ẹsẹ̀ 7.
Ẹbẹ̀ láti ẹsẹ̀ 7, ẹkẹsẹ̀ 7 ẹkẹ.
Kí èmi tó má bàa dàbí àwọn tí ó lọ sínú ihò.
Bẹ́ẹ̀ni.
Mú mi gbọ́ ìṣeun ìfẹ́ rẹ ní òwúrọ̀.
Bẹ́ẹ̀ni.
Nítorí ìwọ ni mo gbẹ́kẹ̀lé. Mú mi mọ ọ̀nà tí èmi ìbá máa tọ̀. Nítorí mo gbé ọkàn mi sókè sí ọ. Olúwa, gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi. Ọ̀dọ̀ rẹ ni mo máa sá pamọ́ sí.
Bẹ́ẹ̀ni.
Kọ́ mi láti ṣe ohun tí ó wù ọ́, nítorí ìwọ ni Ọlọ́run mi. Jẹ́ kí ẹ̀mí rẹ dídára fà mí lọ ní ilẹ̀ tí ó tẹ́jú. Olúwa, sọ mí di ààyè nítorí orúkọ rẹ.
Sọ mí dààyè.
Nínú òdodo rẹ mú ọkàn mi jáde nínú ìṣẹ́, àti nínú àánú rẹ ké àwọn ọ̀tá mi kúrò, kí o sì rún gbogbo àwọn tí ń ni ọkàn mi lára, nítorí pé ìránṣẹ́ rẹ ni èmi ń ṣe.
Ó ní kó mú ọkàn mi kúrò nínú ìṣẹ́ o. Kò tí ẹ ṣọkàn mi nìkan, mú ayé mi kúrò nínú ìṣẹ́. Mo máa ń sọ, mo ní ibikíbi tó bá wà, iṣẹ́ èèyàn ò gbàyàn lọ́wọ́ ìṣẹ́ o, àfi tọ́lọ́run bá mú ìṣẹ́ kúrò. Ẹni táyé bá sọ pé tó fi ìṣẹ́ tó gbé ìṣẹ́ lé lọ́wọ́, yóò sì pàpà yóò jẹ pẹ́ńpẹ́ rẹ̀, yóò jẹ mùdùmùdùn, yóò jẹ mùdùmùdùn ìyà. Àfọ Olúwa fọ ọkàn mi kúrò nínú ìṣẹ́ o. Olúwa gba ayé mi nínú ìṣẹ́ lónìí. Ìran ìṣẹ́ kó bọ́nú ìran mi lórí ayé àwọn ọmọ mi o. Olúwa, gbogbo ẹni tó ní pé ìṣẹ́ ni tèmi, kó òun fi ṣe dá mi lọ́lá. Ó ti bá àyà múlẹ̀ bí iṣu màúrà bàkátà lè àgótàkà. Olúwa gbà mí Lọ́wọ́ ìṣẹ́ o ní orúkọ Jésù. Olúwa gba ayé mi lọ́wọ́ ìṣẹ́. Máa ń tàbí àkàtàyà ẹ paycheck to paycheck. Kó o tó náwó, paycheck to paycheck. Rẹ̀gàdà kàtàkàtà makututu abẹ ní díẹ̀ mbẹ́ o ní broko pradakata. Ó yẹ, ó yẹ o. Olúwa gbà mí lọ́wọ́ ìṣẹ́. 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 Olúwa gbà mí lọ́wọ́, torí pé ìránṣẹ́ rẹ ni mo jẹ́. Limbradagada mẹsùdẹgẹbọ. Ò bá gbàdúrà kó bọ́ lọ́wọ́ ìṣẹ́. Àìníwèé ìgbélu ó máa sọ ọ́ dẹni tí ò máa ń ṣe. Ó yá, orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ìṣẹ́. Olúwa gbà mí lọ́wọ́ ìṣẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí, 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 ẹ gbà mí. Ó yá, ẹ gbà mí, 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 ó yá, ẹ gbà mí. Gbàdúrà kọ́lọ́run kó gbọ́ lọ́wọ́ ìṣẹ́. Lábàràdúgàrà. Ó yẹ, gbà mí lọ́wọ́ ìṣẹ́. Ẹ̀yin ogun ọ̀run o, ó sú mi o ní orúkọ Jésù. Ó sú mi o. Lè bragàbàgà. Èmi ò fẹ́ léyìí mọ́sẹ̀. Olúwa gbà mí lọ́wọ́ ìṣẹ́. Olúwa gbà ayé mi lọ́wọ́ ìṣẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. A ó ṣoore ọ̀fẹ́ nísìnyí. A ó ṣoore ọ̀fẹ́. Ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀ ni mo retí lọ́jọ́ gbogbo. Ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀ ni mo retí lọ́jọ́ gbogbo. Ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìròyìn ayọ̀ ṣá, ìròyìn ayọ̀ ni mò ń retí lọ́jọ́ gbogbo. Ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Olúwa mú mi gbọ́ ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀ ni mò ń retí lọ́jọ́ gbogbo. Ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ó yá, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Béèrè ohun tó fẹ́ pé k'Ọlọ́run kó ṣe. Béèrè ohun tó fẹ́. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Jésù. Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe? Mo fẹ́ kó béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe é. Olúwa rántí mi fún rere lónìí o. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Ọba tí ire ń ṣàn lọ́wọ́ rẹ̀. Ọba tí ire ń ṣàn lọ́wọ́ rẹ̀. Ọba tí ire ń ṣàn lọ́wọ́ rẹ̀. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ o, ọba tó dá mi. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ o, ọba tó dá mi. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ o, ọba tó dá mi. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ o, ọba tó dá mi. Gbàdúrà. Agbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ o, ọba tó dá mi. Oṣù ọjọ́ kẹrin oṣù tó ń bọ̀, ó yá, wo ọjọ́ náà, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ.
Oṣù rẹ fún ọ. Lórí rẹ àgbáyà ayérayé. Iná ara mi bẹ lọ́dọ̀ rẹ̀, ọba tó dá mi. Òkè tó o lè gùn yẹn. Òkè tálágbára gùn tómi ẹlẹ́. Òkè tálágbára gùn tómi ẹlẹ́. Lèmi ọmọ Ọlọ́run gùn, ó padà wá dúpẹ́. Òkè tálágbára gùn omi ẹlẹ́, omi ẹlẹ́. Òkè tálágbára gùn omi ẹlẹ́. Óyá o, òkè tálágbára gùn tómi ẹlẹ́ o. Óyá o, èmi ọmọ Ọlọ́run gan ó wà pa àdúpẹ́. Òkè tálágbára gùn omi ẹlẹ́. Òmòdí tí mo fi ń sọ fún ẹ. Òkè tálágbára gùn omi ẹlẹ́ o, ogun lónìí. Òkè tálágbára gùn omi ẹlẹ́. Bàbá, ṣé bí ìwọ lọ máa lọ́rùn gùn, ó padà wá dúpẹ́. Òkè tálágbára gùn omi ẹlẹ́, tómi ẹlẹ́. Òkè tálágbára gùn tómi ẹlẹ́ ayé. Òkè tálágbára gùn tómi ẹlẹ́, tómi ẹlẹ́. Ṣèbí ọmọ Ọlọ́run gùn, ó padà wá dúpẹ́. Òkè tálágbára gùn tómi ẹlẹ́. Òkè tálágbára gùn tómi ẹlẹ́. Òkè tán ní ò lè gùn sẹ́. Òkè tán ní ò lè dé láyé. Ọlọ́run mú ọgùn sẹ́. Mo ní ṣe bí òun ọmọ Ọlọ́run gùn yóò wá padà ṣọpẹ́. Òkè tálágbára gùn tómi ẹlẹ́. Látòní lọ, o débẹ̀. Látòní lọ, o débi rí rẹ sẹ́. Àṣẹ ìrọ̀rùn fún rere láyé. Àṣẹ ìrọ̀rùn fún ìgbéga. Àṣẹ ìrọ̀rùn fún ohun ògo. Màúmbà wùsàdàdà fàdúdèkè fàdúdèyà. Àṣẹ ìrọ̀rùn fún rere kó bàlẹ́ ọ. Látòní lọ, ní orúkọ Jésù, mo ní kó o ṣe rere láwùjọ àwọn èèyàn láyé, láwùjọ ẹbí, láwùjọ àwọn ọ̀rẹ́. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, mo ní kó o ṣe rere. Ó di àwùsàwùlà bàkàbìlà ló sàdé fìrìkàfúrádà fúrátẹ̀tẹ̀tẹ̀ lèzìtẹ́ tèlìàdà màmúrò bàkúlà bàkúsàkì tèlìbrándù kàbà. Mo pàṣẹ agbá Ọlọ́run alààyè sórí ayé rẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Mo ní kó o lọ ṣe rere. Mo ní kó o ṣe rere wa. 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 Àdúrà rẹ kó gbà. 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 Ọlọ́run ló bá sọ. Àdúrà rẹ kó gbà. Ọlọ́run ló wí fún. Àdúrà rẹ kó gbà. Ọlọ́run ló bá sọ. Àdúrà rẹ kó gbà. Ìyanu kó ṣẹlẹ̀, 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 kó ṣẹlẹ̀. Mayada, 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 matalia, laprado, lefrada. Oya, oya, mo ní kó gbàrẹ́, mo ní kó gbàrẹ́, mo ní kó gbàrẹ́, mo ní kó gbàrẹ́, mo ní kó. Kí ló ń gbàdúrà fún? Lebrado kaplade lè sí kètèkètè regadagadaga màró pàkàtà. Mo ní kó rí gbà, kó rí gbà, kó rí gbà. Eré òní bọ́mọ lọ́wọ́ mà ní orúkọ Jésù. Mo ní kó tọ̀ ọ̀rẹ́ kó já sí ìyanu, ìyanu ni, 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 ìyanu ni. Oya, ìyanu ni, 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 oya, ìyanu. Ọ̀rọ̀ rẹ kó já sí ìyanu. Màándì àfra usaka ní orúkọ ní kọ́lọ́n kó daṣọ rú ọ, Mo ní gbé wọlé aṣọ yẹn. Mo ní Ọlọ́run kọ́lọ́run kó daṣọ rú wa, kó bọ́ gbogbo aṣọ ìyà dànù ní orúkọ Jésù, kó bá gbogbo aṣọ àṣetì dànù. Mo ní kí Ọlọ́run kó daṣọ rú wa, kó dòró ọ̀tún lé ọ lórí ní orúkọ Jésù. Òró ìtura kó domijé rẹ nù ní orúkọ Jésù. Ò sọkún mà, ò sọkún mà, ò sọkún mà ní orúkọ Jésù. Ẹkún dópẹ́, ó dópẹ́, ó dópẹ́, ó dópẹ́, ó dópẹ́, ó dópẹ́, ó dópẹ́ ní mramamra tuteya metototolia oya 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 mẹsitetelia marupeketelia oya oya. Ire kó tẹ̀ lọ́wọ́, ire kó tẹ̀ lọ́wọ́, ire kó tẹ̀ lọ́wọ́, kó lu àlùyọ, kó lu àlùyọ, kó lu àlùyọ, kó lu àlùyọ, kó bọ́ o, kó bọ́ o, ó bọ́ o, ó bọ́ o, ó bọ́ o, ó bọ́ o. Arinimọ̀ ò ní rí ọmú mọ́ ní orúkọ agbẹ́ngbà ò ní gbé ọ̀pá rèpàkàlì àzídà lè sèkètèlíà màwùrà pàkútàyà ní orúkọ Jésù. Òdòkà báńdìrìà rèkàtà, ìyanu ṣẹlẹ̀ nú ayé rẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Nindidi aturaba usakabla usakabla ye bravrita usekebla ukaprando usakabla de kandaya. Látòní lọ, agbọ́dọ̀ yí ọ̀ka òdìnàmọ́ ọ̀tá lọ́wọ́ mi tètè màwùzàkàtì. Ó yá, ṣeré látòní lọ, bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo ẹni tẹ́ ń gbàdúrà fún ìfọ̀kànbalẹ̀ lórí ìtẹ́ wa yẹn, Olúwa ló nílé àtẹ̀kùn rẹ̀ àti ayé ẹ̀ tó tẹ̀dọ̀ sínú rẹ̀. Orílẹ̀-èdè yẹn, Ọlọ́run ló ní, ó ti fẹsẹ̀ tẹ̀ ọ̀tá rẹ̀ rọrùn. Ó yá, lórúkọ èrè orílẹ̀-èdè, ìṣúra orílẹ̀-èdè yẹn fún ohun ayọ̀, fún ohun ìgbéga, mo ní kí Ọlọ́run kó gbélé lọ́wọ́ ẹ o. Ìwọ tó ń ṣe business yẹn, ẹ pé wo business yẹn kọ̀ sáà, ó ń rí kẹ̀kẹ́ kẹ́kẹ́ ni, ó ń rí kọ̀mẹ̀rọ̀ kọ̀mẹ̀rọ̀. Ó yá, lórúkọ Jésù, business yẹn, lórúkọ Jésù, kó gba ìyanu Ọlọ́run. Kó gbà, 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 kó gbà. Ó dé òbúté ayọ̀ láyé. Mo ní ó dé ìbúté ayọ̀ láyé ní orúkọ Jésù. Màúrà bàkátà, ayọ̀ ṣẹlẹ̀ fún ọ. À ń dìde ọkọjà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wá ọmọ, àṣẹ Olódùmarè ní orúkọ Jésù. Ó yá, gba tiẹ̀ lónìí. Ó ń dìde bàkà prado tèyà fèrèfèrètè fèrètò sàdíntè tètè yà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Màúrà bàkàtúrì ẹ̀ fradúndè kèprado. Ó yá, gbà, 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 ó yá, gbà. Gbọ́mọ rẹ lónìí. Mo ní kó gbà, gbọ́mọ ayọ̀, gbọ́mọ olóríire ní orúkọ Jésù, gbọ́mọ ìdùnnú, gbọ́mọ ìgbéga. Ó yá, gbà. Á ń lòlòwò sí tẹ̀lé kó rí bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. Ẹ jẹ́ ká fi sọ́kàn pé aago 3 èdè òyìnbó, aago 6, bẹ́ẹ̀ ni, aago 6 èdè òyìnbó àti aago 8 àwọn tá a wà ní Europe yẹn, aago 8. Àwa tá a wà ní bíi aago 1 òru. Mo pa à ń lọ ṣọ́ọ̀ṣì lọ́la, aago 1 òru, aago 1 òru. Lẹ́yìn aago 1 òru yẹn, aago 5. Àwa tá a wà ní ìlú California, aago 5. Ẹ ò mo fẹ́ ká fi sọ́kàn o. Aago 3, kò sí aago 12 o. Aago 3, aago 6, aago 8 dalẹ́ àtàgò 1 òru àti aago 1 òru àti aago 5 àárọ̀. Ẹ o, ẹ sọ pé tó bá sì ń bọ̀, ẹ gbé omi dání o ní ìṣó nítorí ìwọ tó bá wà lóru ń tiẹ̀, ẹ ṣàmì sọ pé ẹ mú ìgò omi kan dání. Ẹ gbé omi dání, ẹ gbé omi dání. Ìyanu á ṣẹlẹ̀ ní ayé rẹ̀, ògo Ọlọ́run ó sì farahàn. Sọ fún àwọn èèyàn nípa àdúrà yìí, and ẹ̀sùn lè ránṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ láti mú gbogbo rọrùn. Hallelujah. Tó bá fẹ́ lọ sí website fcministry.org or ẹ lè lo Cash App 2405932570, 240593 5932570, Cash App yẹn. A lè lò ó láti ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Iṣẹ́ Ọlọ́run ní ìdìrànlọ́wọ́ wọn pé ìgbédìde ayé rẹ yóò dìde lónìí, ògo Ọlọ́run ó sì farahàn, ìyanu àṣẹ inú ayé rẹ. Mo gbàdúrà fún ẹnìkan Ìbùkún gbámújamù, ìbùkún tó ju ọgbọ́n orí rẹ lọ. Ẹ o pé ah, ẹ pa ayá rò pé bóyá àbí àbó lọ́dọ́gbọ́n sí ni. Ìbùkún ńlá tẹ́ pé yóò wà lójijì. Ayi mọ̀kálì ṣáìdà táyà wò pé àbí àbó lọ tẹ́ǹdì ni, àbí ó fi nǹkan kún ni, yóò yá wa ni, ìbùkún yamuyamu màkàlì gbòòrò sàkàlì à èyí tó wọlé tọ̀ nígbà tí wọ́n gan ò lérò láyé. Wọ́n á béèrè fún lónìí omi ní kí Ọlọ́run kó mú lé ọ lọ́wọ́. Ìbùkún ńlá tó ju ọgbọ́n rẹ lọ. Ẹ pé wàá pa wọ́n gan pa ṣé bó ṣe ẹ pé wọ́n tó ẹ pé ẹni tán wò lánàá pé àbí mo lè rí nǹkan bẹ́ẹ̀. Ó wá di afúnni ènìyàn tí ń pín níndìlẹ̀ ó sàkádìà. Ìbùkún tó kọjá òye rẹ lónìí. Àṣẹ Ọlọ́run ni, Ọlọ́run ni lọ́wọ́. Ó ní ṣèbí òun ló ní agbára ti sọ ẹ́ di ẹni ńlá, ti sọ ẹ́ di ẹni ọlọ́rọ̀. Mo béèrè fún ọ ni. Ó yá, mo ní kó o gbà á. Ẹ o, mo ní kó o gbà á. Ìbùkún jambujambu pàkúrà pàtúntè kètèrì àdàkà fàtó. Ìbùkún tó ju ọgbọ́n orí rẹ lọ pé wọ́n gán ò pé ah, báwo mo ṣe débì, báwo ah, táyà wò pé báwo ló ṣe ṣe. Ai ai àkàlì sáírà agbá ń bẹ lọ́wọ́ Ọlọ́run mi. Lè brandu zekete, mo béèrè fún ọ lónìí. Ó yá gbà á, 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 ó yá gbà á. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Orí ọ̀fẹ́ Jésù Kristi wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́, àdúrà rẹ gbà ó, ire dé fún ayé rẹ, ògo bú jáde wà farahàn, ọlá Ọlọ́run tẹ̀lé ọ látòní lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà ó, àdúrà rẹ ti gbà ó, àdúrà rẹ ti gbà ó, àdúrà rẹ gbà ó, àdúrà rẹ gbà ó, àdúrà rẹ gbà ó.